What happened to Mohbad? I claim 15 people in the house. Who are those people that silenced the 15 people in the house? Who are they? Who are they? Coroner inquest magistrate, Magistrate Sotobi was doing a beautiful job until suddenly, she neglected the path to justice and she quickly concluded coroner inquest in a broad daylight. So who gave a different directive to Magistrate Sotobi to go and conclude that coroner inquest, even when she was not ready to do so? So who? When Mohbad said, ẹ̀ẹ̀kan ni mo bá ẹ sùn, and Wunmi have been going out every 1 o'clock to Lekki Hotel using Uber. Who was Wunmi going to meet at Lekki Hotel 1 o'clock? We all saw the video. So who is the father of Liam that this Lagos State government, the APC, federal government, they are protecting his interest? Who is father of Liam? It's quite simple.
Sir, can I engage your submission, sir?
Let me finish. You can answer me. You can ask me a question when I finish.
Okay, sir.
A DNA should be each free. When a man asks for the DNA, or any family of the husband asks for the DNA, a woman that is faithful to a man, very faithful to a man, we give the child to the family of the man and we go back to sleep. We give the child to the family of the man or to the man and go back to sleep because she's so certain the boy carries the gene of the father. But when you see a woman that does not know his left from the right, she will be running at scatter. And that's the case of Wunmi. She knew exactly what she did. She knew how many dick she has ridden. She knew how many beds she has slept. She knew how many doggy style she has given. She knew how many riding she has done in life. She knew that that boy was never for Mohbad. And that was why she contacted the Akere Baba Liam to be fighting front, left, and right for her, not to have the DNA done free and fair. She knows exactly what she's hiding. Amos said, ṣé bó ti ṣe DNA? Jẹ́ kí bàbá Mohbad náà ṣe DNA tiẹ̀, Wùmí kọ̀ jálẹ̀ kò gbà ó. General Bukky Jesse sọ pé you people have done DNA three times, everything negative.
Network. Make another person talk now.
Mohbad body will be used for the DNA of Liam. Ẹ jọ̀ọ́, báwo ni ẹ ṣe fàjà? Bẹ́ẹ̀ tó lẹ́wú ló lẹ́wù. Oní Mohbad ló lọ́mọ. Mohbad ti kú, wọ́n ní kí wọ́n lo egungun ẹ̀ àbí ẹni tíṣù Mohbad láti mọ̀ bóyá ló lọ́mọ. Ó dìjà, ó dariwo lọ́dọ̀ Lagos State government, lọ́dọ̀ Wùmí. Báwo ló ṣe jẹ́? Mọ́ ariwo tó bá yìí ní DNA lásán lásán ìwọ́n tó ẹ lọ ṣe ní Spain, ẹ ṣe ní USA, ẹ ṣe ní UK, Mohbad lọ kà ní court kó ẹ kó mọ̀ pé ó ṣòfò ẹni, ó ṣòfò ẹni. Ìwọ ló á jẹ tó wá ń sá káàkiri, tó ń sá káàkiri. Ẹ jọ, ẹ bá mi ṣe o, Nàìjíríà ni kò jẹ o, ẹ kíní kan hospital, kíní kan hospital, kíní kan, ẹ má gbé lọ lóyìnbó, ẹ má gbé lọ lóyìnbó. What are you afraid of?
Me, I never see this kind one.
What are you afraid of?
I never see this kind one before.
And Lagos State government.
I go there now.
It is quite clear.
They come say make I come do DNA.
That boy is a bastard.
I come say no. I come say no.
By a bastard.
Eh?
A bastard child has a father.
I go dey fear. I go come out at once.
is not the father of Liam. All of them know that part. And that is why they are fighting that the test will be done in Nigeria.
Oh, it is well.
That's why they are fighting that Ibukun Blessing should be used, Andrea should be used, Iya Mohbad should be used. They know what they have done. They are only trying to what? To subvert justice. They are only trying to do what? To twist the arms of truth to get lies. They know exactly what they have done to Mohbad.
They know tí wọ́n bá fa gbùgbùgbù máa fa gbó, wọ́n mọ̀ pé kò sí bí wọ́n ṣe máa mọ̀ pé ọmọ yìí kì í ṣe ọmọ Mohbad kan máa wọ́ di àwọn tó wá pa Mohbad mọ́lé. So they are trying to defend B by defending A. We are talking about the A part of justice for Mohbad, and that's the DNA. The B part is the criminal aspect. So they want to defend A so that we will not get to B. But as God live and His spirit liveth, Mohbad will get justice. Nothing will make them do that test in Nigeria. Not even Sokoto, not even Abuja. Baba Liam has connections all over Nigeria. Just a phone call. Just a phone call. Baba Liam will see the day of the DNA. Just a phone call. Baba Liam will see the day of the DNA anywhere. Forget about it. Either Lagos, Osun, Ondo, Ekiti, Kano, Sokoto, Kebbi, Maiduguri, Borno. Baba Liam will seal any DNA deal in any part of Nigeria. The only where they cannot seal is abroad, out of Nigeria. And that's why they are fighting tooth and nail for the DNA to be done locally. Because they know in abroad, nobody knows Tinubu. Tinubu cannot make any call abroad to change DNA. They know in abroad, nobody know Mr. Gucci. They know in abroad, nobody knows Sanwo-Olu. The same respect they give to anybody living abroad as they will give Sanwo-Olu. Nobody send their papa. There is no professional that is ready to lose his license because of Tinubu in abroad. There is no professional that is ready to lose his license because of Sanwo-Olu in abroad. Everybody is guiding his life professionally abroad. They know what is at risk. They know what is at stake. And that's why they are fighting tooth and nail to make Baba to derail and lose focus on the DNA. And thank Ogungbe. Thank Ogungbe for standing firm for Baba. We are going to be assessing Ogungbe based on the step taken. We are going to be assessing Ogungbe based on each step taken. We are not going to give him a pass mark in advance. No, we are not giving him a pass mark in advance. It's going to be one step after the other. We are going to be assessing him based on the step taken. We are still not going to sleep with our two eyes closed. Anything is possible. And we'll be watching him closely. He has done the right thing. He has taken the right position. He has taken the right step, and we are giving him the applause for a good job well done. Mohbad DNA should be taken abroad. February 3rd will never come. Forget about the date. Anybody can pick any date. They need Baba's approval. They need Baba to endorse the February 3rd. And without his approval, without his endorsement, whatever they like, they go and read in court. We don't give a damn. Aloba family does not give a damn. Any DNA result done in Nigeria that is read in court is the DNA of Wunmi, for Wunmi, by Wunmi, and for Wunmi. And at the end of the day, the DNA will only confirm that Liam belongs to Lagos State government, not Aloba family. So if they want the DNA to confirm that Liam belongs to Aloba family, it has to be done in open field. Open field. Open field. A referee cannot become number 12 player. It will not work. We will not allow a referee in the place of Lagos State government to become number 12 player in a football match. It has to be done fairly, with no form of manipulations, with no form of impositions, with no form of all sort of. DNA of Liam is the battle that we have been waiting for. Mohbad was killed because of Liam until proven otherwise. And everybody's hands must be on deck. Everybody's hands must be on deck for the DNA. As long as Baba is taking the right step, we must all support him. For this one that he has done, he has done the right thing. And we are supporting him and supporting Ogungbe while we continue to assess the performance of Ogungbe as we go forward. God bless you. God bless you. And God bless you.
Thank you so much, General Vengeance. Thank you for that, for what you've said. We are going to be assessing him every time. Anything he do, we assess it. But for now, we are still supporting his move because it is what Baba Mohbad said. Thank God that he has not been able to misadvise Baba Mohbad like others used to do. They will tell Baba Mohbad, "Ah, no, ah, you better don't hesitate. Hmm? Don't hesitate, oh.
You know, it is government. Ah, government have every right to decide on what to do. Oh. You don't just have that right to say, "Ah, government, no, this is what I want." Oh. It is what they want that you should follow them. Oh, ah, follow them like that. Oh, ah, just accept it. Oh, because these people, nobody fights government. Oh, nobody do this. Oh, they will make Baba Mohbad to know that he doesn't have rights. But Baba Mohbad said, "This is what I want," and the lawyer follow suit. That is it. So we are still watching. Thank you. On point.
Okay, My question. All right. I'm sorry, trust no one, sexy me, Madam Anike, and who is there also? Okay, Stainless, I'm sorry for coming up again. Briefly, based on what Mr. Veja said, Shotobi was performing very well, amazingly well, to the extent that almost everybody was carried away. And shockingly, the absorber was pulled unnoticed. So, in this case of Ogungbetu, as we are hailing him, also, we will continue to hail him, but as well, and if we not see orí òrùlé sùn. Now, J4M is like a triangle. Angle A is the justice. Angle B, DNA. Angle C, the crime. Now, I was actually focusing on the crime aspect of the drama before because I knew that four or five people strangulated the boy and he was stabbed. I don't know who they are, but based on analysis of what is going on, the real breaking was an alibi, was just a background picture to shift and move forward to different manner of diverting people's attention. But I know for sure the boy, his sleep was attacked, fought for his life, and eventually was manhandled by four or five people. And that is that about that. So that's where I am interested in anyway. Now, the DNA. We want to go into two ways concerning the DNA. Surface and the penetration. What is the surface? The surface is going forward to February 3rd. So based on this expose by Ogungbe, does that mean that come February 3rd, Wunmi has no case to present at the court? Mr. Vengeance.
I just told you that Baba is the integral part of whatever is going to happen on February 3rd. Baba is the substance. He needs to substantiate it. They cannot carry out a DNA unilaterally. If it is done, it's going to be the DNA of Lagos State government for the Lagos State government by the Lagos State government and not for Aloba. So if they want to go on and do whatever they want to do on February 3rd, they can go on and do it. It is quite clear that Aloba has spoken to the lawyer and they have told them capital no to the procedure, to the proposal. So they can go and carry out whatever they want to do on February 3rd. Aloba family does not care. And it's not going to be at the contempt of the court. It's not a contempt of the court. The procedure is faulty and Baba has registered his displeasure, his dissatisfaction with the whole thing. So February 3rd will remain an illusion. And February 3rd can become March 3rd. It can become, in fact, it can even become 2031 February 3rd. It does not matter. What matter, yes, what matter is the fairness of the process. If you want to do it like you want to do it, that's their own calabar. Me, I'm not worried about February 3rd.
Push it.
As long as the right thing is not being done. February 3rd, they can go and do, they can take themselves out on a date. They can go and eat shawarma on February 3rd. That was not my problem. Aloba family has spoken unanimously and they said no, no, no. What else can be done? Nothing. So I'm not worried. Please don't be worried about February 3rd.
Okay, I want to penetrate. Now I've gone to the surface. I want to penetrate the DNA now.
And that means, okay, let's assume the DNA is being done and it was negative in favor of Mohbad or Baba Mohbad. Now, the next step will now be, okay, since this thing is negative, madam, who be the father of this child? And okay, the madam will now say, now we have like almost five to seven people encircled the rumor around who supposed to be the father of the child, but there is a major one. Now, if madam now said, "Ah, Oga o, it is this major one o that gave me belle o."
Hi guys, we dey talk about DNA.
Is the one that gave me belle.
Because they wan Do Liam DNA.
Yeah, the king, àwọn Baba Liam or something that they used to say.
What?
Allegedly. Let me fall in that line so that will be in order. Now, okay, they now go and meet the man, "Mr. Man, come oh, we have a case oh. The mama of this girl, when we discover for DNA, say no be Mohbad get pikin. And we go meet the mama, the mama come talk say, 'Ah, no, you give her belle o.' Ah, they come, 'Oga, shey na true say na you get belle?' 'Ah, ojú ọlọ́mọ tó láwa yìí o. Na me get belle o.' 'Oh, na you get belle. Shey na you send, you know about how the boy take kpai?' 'No, I no dey for house o. Go and ask the mama o. I no send the mama to go kpai anybody o.' How the case go take go? I hope you understand my analogy, sir.
On point. I don't want you to worry yourself too much. What the state we are now is knowing the true nature of the father of Liam. What happens after then will happen after we cross this bridge. And that area you are going to, with the present APC government in power and Tinubu in power, don't expect any advanced thoughts within your mind. Do you understand? Let us get the DNA right, and every other thing will follow suit. Me, I don't want to have
Okay, that means Baba should be in position of holding the ground first.
Yeah, let him hold his ground. That's what we have been saying now. We are not putting water in our mouths now. He must hold his ground first. That is it. It's one thing at a time. He must hold his ground. That's what
Thank you, sir.
On point, you are too enthusiastic. Okay? So you are, see, eh? Let us do one first. First thing first is to do this DNA. Okay? Is to do it and know the father. For now, what will come after it, we don't know. And we don't even want to know for now. What we are after is the successful conduction of this DNA. First thing first is to make sure that this DNA is conducted with Mohbad's body itself. That Mohbad should be taken, that the full, wait, that the full Mohbad's body should be taken abroad.
No, it's not based on what you're saying. No, it's not what you are saying. Please, I noticed one thing. This fire used to come to attack me anytime I'm on your live.
Fire. Who
It's as if he is always hiding. This the fire.
Fire.
Yes, this particular, yes.
The fire said No, no believe in
Us, on point. The fire is part of us. So.
Oh, okay. Okay, maybe I'm sorry. Maybe he's not agreeing with me.
The fire is part. Maybe he's not agreeing with you.
Oh, okay. Maybe he's not agreeing with me.
Yeah,
No. I am for DNA.
No,
If I'm not for DNA, I won't penetrate further.
Yeah, it's for DNA.
No.
Do you know what he's doing? What he's doing on point is that, if this DNA comes out And the result is negative, what will happen? Ah, so what will happen? And if the result is positive, what will now happen? What will Baba do? What will the public do? The aftermath is what On Point is after. That what will happen, what kí ló máa ṣẹlẹ̀? He wants DNA, but he's just too, you know, he wants to know what will happen. No, leave what will happen for now. On Point. Leave what will happen for now. What will happen will happen when anything is done. When something is done, either negative or positive, don't worry. What will happen, you will see, you go see show now. You go see show, show go, e go come. Show go come.
You go surplus.
Yes, do like this. Ah, we see now. This is what I've been, you know, this is what I've been longing for. I said, if there's no update, Comfy cannot be coming out and be doing back and forth of what you have been saying before. But now, wait, see, updates don come ground now. Ah, this one now, we go see chop and chop and chop until that February 3rd. We go chop this one till February 3rd. We don see something chop. Shey you get? And if there's nothing again, everybody go still continue to do as if to say he no do justice again. But na lie. All of us still dey, we still we mount. Shey you get? No worry, On Point. Don't worry. When the time comes, when the how dem dey take talk am, we will cross it. Then when we cross it, nǹkan tójú wa bá ti rí níbẹ̀ yẹn, then you go see now. Ah, shey you get? No worry, no worry, abeg. We want Mohbad's body to be taken abroad. All the full body of Mohbad should be taken abroad. You, kí ni wọ́n pè, welfare officer, ikú ló pa, ikú ti pa ẹsẹ̀. You dey craze. Ah, I just want make one person just give us one of their pictures. You go know how the thing dey take play for social media. Your family, na your family go copy the video come give you for house. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olè. Maybe just see your picture like this, you go know how the thing dey play. Wàá mọ̀ pé we no dey play. Wàá mọ̀ pé we no dey play. Even àwọn tó ń ran yín síta, àwọn olórí burúkú, kí náà pé Lagos State Government tó ń ran yín síta, àwọn gan dem know say ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olè burúkú yìí, una dey craze. Wọ́n lè ṣe kínní. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá Mohbad, in case bóyá ẹ rí fídíò mi, ẹ bá a ṣe máa ṣe gbé Mohbad. We are taking Mohbad to America or London, UK.
E no go possible now.
The full body of Mohbad will be taken to UK.
How? How?
You no care if they even bury Mohbad for UK or kini or America, ibi tó wà, come bury ẹ̀ síbẹ̀. We don't care. We don't care. His full body will be taken to UK. We go pay, we go pay. Na wetin people want be this. Gbogbo àwọn tán ti lọ kí á máa sáré lọ pè wọ́n tí wọ́n máa kúnlẹ̀ ni. I go dey beg them. Gbogbo àwọn tán ti bínú kan fọ́ kò sí kankan mọ́, kinní kan kinní kan kinní kan. I go dey beg, I go go their inbox. I go go their inbox. Ẹ̀yin wèrè játijàti kí ni?
Mummy Comfy, BJ ṣe show kan jọ kan. Woman kan tó jọ ń discuss nípa láti gbé gbogbo body Mohbad. I think it was early 20, mid 2024.
Na Nigeria, but na
You were on that show that day too, because I saw you commenting. I don't know if you could remember. Ní ẹ ó close mọ́ BJ. No, I'm not inviting BJ o. She has her stand o. Mo kàn fẹ́ buttress lórí point yìí ni pé if there is any possibility of taking the whole body. One woman actually discussed it fervently with BJ during that time.
Gladiator issue on point.
Yes, sir.
Let us be sincere.
Okay.
There's no need to carry Mohbad's whole body. You understand?
Okay.
We don't actually need to push it to that end. But what is more important is to allow Mohbad tissue to be taken. The tissue is enough to reveal the DNA results we have been expecting that will be devoid of criticism, that will be devoid of whatever arguments and all that. So we don't need to carry the whole Mohbad body.
I think there are over 300 bones in the body.
Yes, now, and they are all tissues, yeah. And bone is an example of tissues. They will just need to take one of them, the most reliable one of them, that Baba Liam cannot afford to lose.
Baba Liam, Baba Liam, you can die so that they can remove one of your bones. You can die, okay? Die so that they can remove your bone and swap it.
Bí ọ̀pásẹ̀ yẹn kọ́, bí ọ̀pásẹ̀ yẹn kọ́ bá mú bí ọ̀pásẹ̀ yẹn.
Okay? No, a máa no, a máa fọ́ igi, orí yẹn la a máa fọ́ igi mọ́ orí bàbá Mohbad, bàbá Liam.
Wọ́n mú Caveria, wọ́n mú Caveria bone.
A máa No, ẹ má tiẹ̀ sọ pé bóyá ní ti kà á ní a máa fọ́ igi, wọ́n máa fọ́ igi mọ́ ọpọlọ bàbá Liam, wọ́n á wá yọ egungun kan bẹ̀. Olórí burúkú olóṣì olè.
By the time we win that one, by the time we win that Mohbad sample will be used. We will now put halogen lamp on the DNA sample of Liam because that's another way they may want to shortchange that test. If they find out that they cannot beat the DNA, the Mohbad sample being taken, that everybody insists on Mohbad sample being used. Another way they may want to outsmart us is by changing Liam sample with Adura or blessing.
That's a double-edged sword.
Yes, double-edged sword. We now put a searchlight on that one too. That is it. So let them know that the world is watching, like WrestleMania 42. The world is watching, like Hell in a Cell. The world is watching that no holds barred. The whole world is watching like I Quit match. The whole world is watching like World Cup. World Cup. The whole world is watching. That is it. Thank you.
Because I, sir, Mommy Comfy, because I'm into real estate, some people used to think that because I'm into real estate, so it's possible that I may be doing one, maybe I am not really for justice. At least Immunizer is if at from Lekki.
No, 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 you are You are
I have a son. I have a son that stays in Jakande at Lekki.
You are for justice. Ẹ máa gbọ́.
What if my son, Wunmi becomes my son's sugar mommy? You know, The security of my son is very important.
Ah.
What if my son falls into the hand of a guest like Wunmi?
Aye.
So that's why I'm fighting.
So that is it. Thank you, on point. Thank you so much.
You say na make am dey fight.
Mummy Àníkẹ́, ṣé wà ń bẹ̀ ṣé wà ń bẹ̀ mà?
Wetin Wunmi never see.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ mà o.
Ah,
Kálẹ́ o.
Yes.
devil. Jesus Christ. Guys, I dey come. Yeah, I go carry.
Kú àtàárọ̀ Ọlọ́run àkókò bá wa yanjú ẹ̀.
Yeah, I change my clothes.
Nǹkan tẹ́mi mọ̀ bí ọ̀rọ̀ yìí ni pé ẹ má bá wa pariwo fún bàbá. Kọ́ má lose guard o, kọ́ jọ o. Kọ́ má trust ọ̀rọ̀ kankan, kọ́ lọ relax. Kíní yóò gbọ́dọ̀ kò gbọ́dọ̀
Yeah, I put this in here first. I dey here o.
fẹ́ wá. A máa wà disappointed gan torí wọ́n ti ṣe rí. Kọ́ má jẹ́ kọ́rọ̀ dúndùn kankan kó jẹ́ káwọn lọ relax. Àwọn ò fẹ́ fún wọn l'update sí ìta mọ́, wọn ò fẹ́ kán ní content kan mọ́. Táyìn èèyàn bá ń pariwo, kíní ìyá ti tán lẹ̀. Mọ̀ pé ọ̀run ò ní fún wọn ṣe gbogbo ọgbọ́n kọ́gbọ́n yòówù tó fẹ́ dá. Èmi ò rá lágbára kan bí kankan o lójú tèmi tó ju Ọlọ́run lọ. Agbára lórí gbogbo alágbára á gba iṣẹ́ ẹ̀ ṣe, àyàfi àdàbí tí kò bá jẹ́ Ọlọ́run mọ́. Kí bàbá má lose guard o, kẹ́yìn èèyàn náà má dẹ̀ dákẹ́. Ẹ má jẹ́ kí èèyàn gbọ́rọ̀ nǹkan káwò pé àbá kan kan tó wá lọ ṣe bọ́ ṣe ṣe ní kòrónà yẹn àti toxicology wọn tó ń gbé kiri. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, ìlú táwa ń gbé yìí ó lágbára. Wọn ò ṣe trust ń ṣẹ́jú kan. Wọ́n á gbéyàn sókè, wọ́n á yọ ṣọ́ọ̀kì ni, kò sí ní téèyàn dẹ̀ fẹ́ ṣe. Ṣùgbọ́n mọ̀ pé Olúwa á jẹ́rìí. Iyọ̀ la máa gbọ́ lágbára Ọlọ́run. Gbogbo wàhálà tó ní kálukú ń ṣe ẹ̀mí ṣe dànù lásán. Bá wa máa bẹ bàbá tẹ́ kán mú gbogbo ojú àtara wọn sínú ẹ̀.
Torí wọ́n fẹ́ yẹ̀yẹ́ wọn, òun ò lè ní yẹ̀yẹ́ wọn. Ìgbà rẹ̀ lọ́rùn òun ò ní yẹ̀yẹ́ wọn o. Ẹ bá wa bẹ̀ wọ́n. A ní chance táwa lè fi bá wọn sọ̀rọ̀, but ẹ bá wa bẹ̀ wọ́n, wọ́n má disappoint wa. Wọ́n á ṣe fún wa, ń ṣe fáwọn àná bí àná lọ́kùnrin àtobìnrin tó dàgbà, kọ́ má ṣọwọ́, kọ́ má lọ kó sọ́wọ́. Kí bàbá má jẹ́ kán gbé ẹ̀yìn, kán gbèrú àwọn látẹ̀yìn, kán jọ o. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe, ojú òní tiwa mà. Ẹ ṣé mà.
Ó gbé mi sókè o.
So thank you, Mommy Anike.
Àmín o.
Thank you, ẹ ṣé gan ni. God bless you.
Àmín o.
Thank you so much. Ẹ ṣé gan ni. Stainless. Stainless, ṣe fẹ́ sọ̀rọ̀? Stainless. Okay. Sexy me. Good evening. Longest time. Thank you for joining. Stainless,
Nǹkan fi mo send mo wà níbi iṣẹ́, mo send message sí ẹ̀ka comment.
Ah, mi rí. Okay. All right. Okay now. Okay, so that is it. That is it. Gbogbo everybody, gbogbo wa, eh? Gbogbo wa la ti mọ̀ wípé justice yìí sẹ̀, àní ojú wa báyìí, a máa ran ojú wa báyìí sílẹ̀ ni. And bàbá dẹ̀ ti sọ pé bàbá gan wà determined wípé àníṣe àwọn ò fẹ́ anything jẹ́ pé ó máa jẹ́ kí justice yìí wà compromised. So òun ni wọ́n ṣe ń ṣe ní bí korokoro là ń dífá adití tán ṣe ń ṣe korokoro sí etí lọ́ọ̀yà wípé wò ó, kò jẹ́ kórí ẹ̀ fa epo o, ìwọ lọ́ọ̀yà, jẹ́ kórí ẹ̀ pé nǹkan tí mo fẹ́ lélẹ̀, because bàbá gan, àwọn gan ti máa wò ó pé àwọn gan ti máa wò ó pé báwọn ṣe sọ pé.
Nǹkan tí ẹ jẹ́ sáré sọ̀rọ̀, mo sá wá toilet.
Okay.
Mo kọ̀, good evening, sir, Daddy Brenda, Daddy Trust No One, Daddy On Point, Mommy Anike, good evening, everybody. Mo kàn notice nǹkan kan ní pé Wunmi, ó ṣàwà nìkan là ń jáde for ẹ̀, ojú àwọn èèyàn ti là gan o. In the sense that Wunmi gbé ọmọ ẹ̀ lọ sí ọ̀dọ̀ party Yemoli, èyí ẹ̀bẹ̀dẹ̀ ọmọ Yemoli. Ó gbé ọmọ ẹ̀ lọ, ó dà pé ọmọ ẹ̀ wá ń display kọ̀ọ̀kan. Tẹ́ bá rójú tó fi ń wo ọmọ yẹn, tẹ́ bá rí comment section yẹn, tẹ́ bá rí comment section yẹn bó ṣe bad, àwọn èèyàn gan ní comment section ń béèrè lọ́wọ́ Wùmí pé ṣé ẹni tó ló jọ Mohbad rè, ṣé Mohbad, ẹni tó jọ Mohbad rè? Where is your DNA test? 2 years no DNA, 2 years no kinní kan. So Wùmí fúnra rẹ̀, ara ò balẹ̀, torí ẹ̀ ló ṣe lọ ń gbé gbogbo nǹkan tó ń gbé jáde, ló ṣe lọ ń gbé jáde. At least now, thank God wípé tẹ́lẹ̀ a máa ti sọ lórí live, step by ni kí bàbá take, step by ni kí bàbá ṣe, afẹ́ṣe báyìí. But nísìnyí, anybody ò gbọ́ nǹkan kan mọ́, wọn ò mọ reaction anybody, wọn ò mọ nǹkan tí bàbá fẹ́ ṣe. Torí ẹ̀ lọ ṣe kọ́kọ́ lọ lo ẹni tó fẹ́ lò wípé ẹ kọ́ wá sọ pé ọmọ lọ́ máa lò, ìkọ́nu family lọ́ máa lò. Thank you, ma. Bàbá tún ní rárá o, bàbá tún debunk ẹ̀, bàbá sáré ṣe update ìpè láéláé kò sí family kankan tó máa lò. Òun ló tún jẹ́ kí Wùmí sáré dìgìdìgìdì kó tún lọ sáré ṣe èyí tó ṣe jáde. Wọ́n ṣàfẹ́ manipulate DNA test yẹn. Irọ́ dẹ̀ ni, ojú everybody ti là. Gone are those days tí bàbá máa jáde, ìgbésẹ̀ báyìí la fẹ́ gbé, ìgbésẹ̀ báyìí la máa gbé, ìgbésẹ̀ kínní kan la máa gbé, tó jẹ́ pé àtọ̀tà àtọ̀rẹ́ ló lórúwọ láìfù yẹn, wọ́n á ti sáré pé à báyìí máa lọ ṣe sọ. Àní tẹ bá rí ẹsẹ̀ ọmọ Liam yẹn, mọ́ mi kọ́ńfì, even ní party Yemoli níjẹta yẹn, tẹ bá rí ẹsẹ̀ ọmọ yẹn, ẹ mọ̀ pé DNA gan èèyàn waste owó ni. Ẹ lọ wọ ẹsẹ̀ ọba yẹn, kẹ wọ ẹsẹ̀ ọmọ yẹn, ẹ máa understand nǹkan tí à ń sọ níbẹ̀. Ọtí comment section kò pé Wùmí, ẹ máa understand nǹkan tẹ́lẹ̀ bọ́lẹ̀ sọ níbẹ̀.
Sẹ́tì mi, òótọ́ lẹ sọ. Ẹsẹ̀ yẹn gangan mo lọ wò.
Ẹ ṣe ẹ tún wá jẹ́ kó ọmọ yẹn bọ́ slippers, tọmọ yẹn bá tún wá, ẹ má bínú, ibi iṣẹ́ mo wà, ibi iṣẹ́ mo wà.
Tẹ́bá tọmọ yẹn bá tún wá bọ́ bàtà, ìgbà tó ti lọ Tanzania, tó ti lọ gbé, tó ti wọ slippers fọmọ yẹn, lèmi ti rí ẹsẹ̀ ọmọ yẹn ni mo ti lọ compare fún ọtọba. Tẹ́bá tún wá wo party tó lọ, bóyá àná àbí jẹ àná ní party yẹn tó lọ lánàá yẹn, ẹ máa understand ibi tí ọmọ yẹn ti jáde. No doubt about it. Ọmọ yẹn, ẹsẹ̀ lásán, ẹsẹ̀ ọba ló gbé. Ẹsẹ̀ ọmọ yẹn lásán, ẹsẹ̀ ọba ló gbé. No doubt about it. Títà ń waste owó lọ ṣe DNA yẹn, akọ̀lọ́ waste owó ni. Wunmi mọ bàbá baby Mohbad kọ́ ló ní ọmọ yẹn. Mohbad kọ́ ló ní ọmọ yẹn. Kò dẹ̀ sọ́gbọ́n tí Wunmi máa gbé láyé. DNA test is a must. Gbogbo àwọn ọmọ Nàìjíríà, gbogbo wa all over the world alẹ́ bèrè fún DNA test náà Wunmi. So nǹkan tí bàbá bá fẹ́ ni bàbá máa ṣe. Tó yẹ ìgbà tó ní ẹ bàbá wípé wọ́n máa wá ka result lọ́n the 2nd of February, èmi òun láìka rè sọ mọ́. Mo lọ, mo ń pè bàbá ní, mo reach out ní pé ẹjọ́ ẹ gbọ́, on the 2nd wọ́n máa wá ka. Bàbá ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé torí ẹ̀ làwọn ṣe ní ẹni tí tá bá gbọ́ tí ò bá tẹ́ wa lọ́rùn, ká máa pe àwọn láti confirm. And thank God I put a call and I confirm. So Wùnmí, kò gbé ìyá ọkọ ẹ wá, kò gbé bàbá ọkọ ẹ, kó lọ gbàdúrà wá sẹ̀. Àní DNA test, ara Mohbad la máa ti yọ̀ kọ́ tó máa lò. So gbogbo ara Mohbad ti kú, egungun ara ẹ̀ ti kú, eyín ti kú, ẹ gbogbo egungun tó wà lára ti kú, egungun ọwọ́ ti kú, egungun ẹsẹ̀ ti kú, àbí àníṣe Mohbad la máa lò. Even nìkan àṣùwọ̀ bóyá bàbá ló bí ẹsẹ̀ tá a bá ṣe DNA test. Kíní gan Blessing, àṣù ọ̀pọ̀ ọmọ bàbá ni, àfi tá a bá ṣe DNA test. DNA test is a must. Ara Mohbad la máa ti yọ ọ̀kọ́ tá a máa lò. Thank you ma. Ibi iṣẹ́ mo wà ní mo sá wá sí toilet ni. Thank you ma. Ibi iṣẹ́ mo wà ma. Bye bye.
All right, thank you so much. Fọ́tò ọmọ yẹn mò ń try àti gbé wá.
Jọ̀mọ́.
Honestly, ah ah. Ẹ ta ló fẹ́ sọ̀rọ̀? Ṣé
Ẹ block ẹni tó ń jẹ́ T Square yẹn, ṣe ló ń bú àwọn èèyàn, ó ń ṣépè fún àwọn èèyàn.
Ẹ ok, mi ò rí dáadáa. Ó dà, ń bọ̀.
Sexy me, sexy me, thank you very much.
T Square gborí wọlé, olórí burúkú. Olórí burúkú olòṣì mi ò rí.
Sexy me, God bless you. Ṣé tí ní mo rí kó fẹ́ má bínú mà, mo rí kíní fídíò yẹn. Rí kíní fídíò yẹn. Ṣé tí rí ẹsẹ̀ ọmọ yẹn straight ni mo lọ wò. Wàláì, ẹsẹ̀ òsì méjì yẹn báyìí, ó hàn Ọmọ yẹn.
Ẹsẹ̀ ẹlẹ́gùsí ló gbé. Ẹsẹ̀ ẹlẹ́gùsí ni ọmọ yẹn gbé. Confirm ni. Ẹ wo imú ẹ̀gbẹ́.
Legends máa ń la tán ni ẹlẹ́gùsí, ẹlẹ́gùsí.
Imú ẹ̀gbẹ́, imú ẹ̀gbẹ́ mọ ẹlẹ́gùsí ni. Àwọn tó bá fẹ́ lọ para wọn kọ́ lọ para wọn.
Mi ò fẹ́ yẹ kó bá ìjọ Mohbad ṣe ó ṣàjọ wọn tó ní.
Ta ló ń bá wa sọ̀rọ̀? Ok, ṣé ti sọ̀rọ̀ ni? Ó ga o. Ṣé rí ọmọ fọ́tò yẹn wà ń bí báyìí? Kò kàn tí display ni ó wà ń bí báyìí. Ah ah. Ó jọ́ bí, ó jọ́ bí. Ó wá ṣe ẹnu yẹn bí eléyìí. Kí ló dé? Eyín kúnlé. Ó wá ṣe ẹnu yẹn bí, ah, nàwa o, kí ló ṣẹlẹ̀? Ẹ́ kí ló ṣẹlẹ̀? Ó ga o. Ah.
Ibù mọ́ mi kọ́fì tẹ bá mo wá wo ọmọ yẹn báyìí, ibù mo wá zoom ẹ̀ báyìí, mo wá wò ó, mo wá wò ó, mo wo débi ẹsẹ̀, mo wò ó láti orí báyìí. Mo ní kí ló dé tọmọ yìí jẹun tó ní báyìí? Kí ni Wùnmí dààmú ọmọ yìí fún? Ó gbé ọmọ lọ fẹ́ tó lọ mọ̀. Kí ni wọ́n fẹ́ fi bójúbójú fún?
General, trust no one.
Ọmọ yìí ò ní di bójúbójú.
General, trust no one.
You wan collect this thing.
Ẹ bọ́lọ̀ ṣe máa ṣe nǹkan nìyẹn ni.
Kí ni wàhálà wọn?
Wunmi wan collect Mohbad.
Fẹ́ kú sórí igbó onígbà. Kí ló dé tó fẹ́ kú sórí igbó onígbà?
Give me one minute.
Yes sir. Yes sir.
Let me tell you, situation méjì nìkan tó ṣẹlẹ̀ yẹn fi máa ń ṣẹlẹ̀. Number one, ṣe rí tí ọkùnrin bá bí ọmọ, ẹ́ tọ́nà ti mọ̀ pé ọkùnrin yìí, ẹ́ ó máa fẹ́ abandon project ẹ̀ ni. Táwọn fẹ́ sọ fún nǹkan ló bí ọmọ yẹn. Ẹ lọ wo most of àwọn ọmọ yẹn. Ọlọ́run mọ̀ dá àwọn ọmọ yẹn fẹ́ pé á jọ bàbá yẹn bí, á jọ bàbá yẹn bí, as in Àbí bẹ́ẹ̀ bọ́lá ti máa mọ̀ pé ó máa fẹ́ kọ ọmọ ẹni tí wọ́n bá bí ọmọ yẹn tán, Ọlọ́run wá ṣe àwa jọ bàbá yẹn bí nǹkan mi. Number one situation nìyẹn. Òun ló máa ń sọ pé èyà ó wò bóyá bàbá òun fẹ́ sá lọ ni, pé òun ló ṣe jọ bàbá ẹ̀ wà láyé, nítorí bàbá yẹn ó ti wò pé òun máa fọgbọ́n sá lọ, pé òun máa wà, òun máa kọ ọmọ yẹn sílẹ̀ ni. Ọlọ́run ọmọ ṣe àwa jọ torítorí tẹnutẹnu. Ẹlẹ́ẹ̀kejì bíi ìwé òun ló ṣẹlẹ̀ sí Mohbad yìí. Tóbìnrin bá ti ń yan àlè ẹ́, tó bá ti yan àlè, tó bá ti yan àlè, tó bá dẹ̀ ní kó fẹ́ gbé ọmọ yẹn fọ́kọ, tọ́lọ́ bá fẹ́ wá tú, tó bá fẹ́ tú obìnrin yẹn láṣìírí, àwọn ọmọ jẹ́ kọ́ ọmọ yẹn kó jọ àlè yẹn bí nǹkan míì tó yẹ pé á dàbí pé àlè yẹn pọ̀ sílẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ lórí ti ọmọ yìí nìyẹn. Those are the two scenarios o tó máa ń mú ọmọ àbíjọ wá. Ọ̀nà àwọn ọmọ ìṣètò pé ọmọ yẹn á jọ àlè yẹn bí á jọ bí ẹni pé carbon copy ni. Nǹkan tó lọ ń ṣe fún wọn nìyẹn.
Ẹ rí chief priest, chief priest, one night stand péré òun ló ní pẹ̀lú ọmọ, bóyá ọmọ Tanzania àbí ọmọ kíni tẹ̀mọ̀lú ọmọ yẹn. Just one night stand, cover it, one night stand péré ló ṣe pẹ̀lú ọmọ yẹn o. Just ọjọ́ party nìkan, ó parí o. Lọ́mọ yẹn, tẹ́ bá rí ọmọ yẹn, àfi bíi pé chief priest, àfi bíi pé chief priest ó àfi bíi pé ó ṣe ó wúkọ́ báyìí tó kọ jáde bó ṣe rí nìyẹn.
E resemble chief priest more than the children.
Báwọn ọmọ yẹn ṣe máa ṣe é ṣe nìyẹn. But chief priest ó ń bẹ̀rù ìyàwó ẹ̀. Then ìwà ẹ̀gbin, ìwà ẹ̀gbin ló ṣe. Just one night, ọmọ aṣẹ́wó ló lọ dó, ọmọ aláṣẹ́wó ló lọ dó. Nǹkan tó ń tì lójú nìyẹn. Ó dẹ̀ ń bẹ̀rù ìyàwó ẹ̀. Nǹkan tó ń ṣe nìyẹn. Ta ló tún fẹ́ bá wa sọ̀rọ̀?
Ọ̀rẹ́ mi kan ní Kenya gan ní pé porn ọmọ yẹn wà ń ta gan. But ó dà kí site tó wà, ọmọ yẹn ti lọ bá ẹ̀ over.
Ẹ lè máa jí ọmọ South Africa.
Now, Ogun abẹ́lé máa wà láàrin Wùnmí àti bàbá Liam. Because bàbá Mohbad ti choke wọn lọ́rùn báyìí. Ogun abẹ́lé gidi ó máa wà láàrin àwọn méjèèjì. Who is going to fall? Who is going to carry the fall? Because the result of the DNA will automatically erase the involvement of the nurse. There is nothing anybody can do about that. The result of the DNA will automatically erase the involvement of the nurse in this whole saga. Even the submission of the lawyer self that they had agreement at the first police station already erased that fact. Me, I'm just quite interested also in how it's going to be established that Mohbad died on the 11th. That topic is going to be very massive and interesting. Anyway, Baba, the DNA must be negative oh, by force, oh, not be by option, no. By force, by fire, by force. Not be say, kini kan, like toxicology, like government is involved, government has power. No, Baba Mohbad, you no get any choice. It must be negative. Any way you want to do it, whether you want to do WAEC, bí ẹ máa gbé gún ni o.
On point, on point, on point, on point. Tí bàbá bá ti dúró lórí ẹsẹ̀ wọn bó ṣe dúró yìí, ṣó ti yé yín? A máa rí result I need. Ẹ má sọ pé ẹ má nǹkan bá dà pé kínní, ẹ jẹ́ ká sọ pé nǹkan táwọn máa sọ ni pé kí bàbá dúró, understand.
Oh, By force ni.
You understand? So Ọlọ́run
Must be negative by force.
Yeah.
Àbó ní choice. Kò sí pé bóyá inconclusive, no. There is nothing inconclusive. Talk less of positive, no. It must be negative. He has no choice. Thank you.
Even ọmọkùnrin tó ń bí lánàá, ọmọkùnrin tó ń bí lánàá kò jẹ́ gbà pé kí èèyàn kan gbé ọmọ tí ò ṣe ọmọ òun kó gbé wá fóun, talk less of bàbá tó tún bí ọmọ tí ì ṣe bàbá tí ì ṣe ọmọdé o.
Ẹ ṣé wa.
Ẹ wá sọ pé ẹ fẹ́ gbé ọmọ lẹ́yìn tí ó pé ọmọ yẹn kú, tí kò ní rí ọmọ yẹn mọ́. Ẹ ṣẹ̀ wá sọ wípé ọmọ tẹ fẹ́ fi rọ́pò, ẹ wá sọ wípé ọmọ tí ì ṣe ọmọ ẹ̀ lẹ fẹ́ fi rọ́pò fún. Who does that? Ṣé even tí ò lọ́pọlọ gangan, ìyàwó pé fọwọ́ ẹ tí ì bá lówó kò pa mí lórúkọ dànà, daddy tàbí mummy lẹ́yìn fi sí i.
Àmọ́ dẹ̀ trust bàbá Mohbad máa sọ̀rọ̀ kan wípé alágídí lọ̀gá alágbára. Bàbá máa ń sọ bẹ́ẹ̀ pé alágídí lọ̀gá alágbára. And inú mi máa ń dùn pẹ̀lú statement yẹn because gọ́ọ̀mẹ̀ntì ń dúró wípé àwọn lè anything làwọn lè sọ, nǹkan tó ń bá sọ ló gbọ́dọ̀ ṣe. Bàbá dẹ̀ sọ pé alágídí làwọn, tíyàn bá lágídí lórí ọmọ èèyàn kò ṣe nǹkan tó pọ̀ jù. Wọ́n ti pa ọmọ ẹ̀ already, wọ́n ti pa ọmọ mi, ti pa ọmọ bàbá yìí already. So kí ló tún kù tí bàbá yìí ò ní sánjú? Kí ló dé tí bàbá yìí ò ní díjú papọ̀ pé mi ò lè gbà nǹkan tí mi ní jẹ lólówó, nǹkan tí mi ní gbà, tí mi ní jẹ lólówó, àbí tí mi ní jẹ ní tálákà mi ní gbà lólówó? Kí ni worst tó ọmọ favourite son tí wọ́n gbà lọ́wọ́ bàbá yẹn? Ẹ wá wò pé ẹ̀yin lẹ máa ṣe DNA, ẹ̀yin máa ṣe, ṣẹ́yìn lẹ bí ẹ bá wọn bí ni, ṣẹ́yìn lẹ bá wọn bí Mohbad tó ń bọ́ lẹ́gbẹ́ ìṣòro nǹkan bẹ́ẹ̀ yẹn? Àbẹ̀rẹ̀ pé gbogbo ọmọ Nàìjíríà, ẹ rò pé akúrì ni wà ní, àbẹ̀rẹ̀ pé ẹni tó bí Mohbad gbogbo, ṣé akúrì lẹ pè wọ́n ni? Bí yóò bá kàwé, tí yóò bá tiẹ̀, tí yóò bá lówó, èèyàn míì pé orí èèyàn kùnà. Ẹ̀dẹ̀ fẹ́ máa ṣí ti bàbá yẹn, ẹ̀dẹ̀ fẹ́ máa mú mi lọ́wọ́ pé kí ló fẹ́ ṣe. Ẹ wàhálà, kò sí nǹkan tẹ́ lè ṣe lẹ́yìn kí Wùnmí gbọ́mọ lọ fẹ́ tó ní nǹkan ẹ̀, gbọ́mọ lọ fẹ́ tó ní àti ẹ̀kí ẹ̀, ẹni tó bá wù kó ní. Kí ló kàn wá? Kí ló kọ ọ̀rọ̀ àwa yìí? Àwa tó ti gé tiẹ̀ lọ. Nǹkan táwa fẹ́ ni wípé DNA yẹn, kí bàbá ṣe níbi tó sweet wọn, ibi tó wù wọ́n, ibi tó fẹ́ gbé ṣe, tó fẹ́ gbé ṣe, ibẹ̀ ni kò fún wọn, kọ́ dẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe. Nípa ẹgbẹ́ manipulate ẹ̀ yẹn, a lè dú, a lè gbà, kò sí nǹkan tó lè ṣe. Àwa wà bí làwa ń gbé, orí íńtánẹ́ẹ̀tì làwa ń gbé, ibẹ̀ là ń sùn, ibẹ̀ là ń jí. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ lè jẹ bàbá yẹn mọ́, ẹ lè yan ọmọ ọ̀bọ̀n, ọmọ 24 years, Wùnmí ọmọ 26 years, wá dúró lórí bàbá oníbàbà, wá dúró lórí bàbá ẹni tó lọ́mọ, bàbá tó bí ọmọ ẹ̀, ọmọ tó yẹ lóru December tó kọjá yìí. Ẹ máa dùn nǹkan tí Mohbad máa ṣe fún bàbá ẹ̀. Wá pa orú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n wá yọ picture káàkiri, ìwé ń ṣe "I'm okay, I'm okay." Ó rí bó ṣe gbẹ tán ni, ó dàbí ìgbékéré Yaba, aláìlójútì, ọmọ kékeré. Wọ́n tí gbogbo ọwọ́ Mohbad wà lára ẹ̀. Màá wo aláìlójútì tó máa gbé ẹ sílé, màá wo ẹni tó lójútì, ẹni tí ò ní family gidi tó fẹ́ gború ẹ̀ sá ẹ sílé, tó máa sọ pé housewife yẹn òru àbá àbíkì ńlá, apààyàn burúkú, apààyàn ọmọ kékeré, ó dájú ju ọṣẹ lọ. Ah, ó ga. God will not fail us o. In General Vengeance voice, ẹ ṣé mà.
Mo ṣe ẹ̀ta ló fẹ́ gbé yẹn sílé lẹ́yìn kó náà tún lọ sí South Africa bí kó lọ Tanzania, kó lọ wá ọkọ bẹ̀.
Dem know am for South Africa now.
Ló ṣe ọmọ. Stainless, ṣe fẹ́ sọ̀rọ̀? Stainless, ṣe fẹ́ sọ̀rọ̀? Ok, ẹ sọ̀rọ̀. Ok, so ẹ Wunmi, ọ̀rọ̀ ló gbọ́ yẹn o, ọ̀rọ̀ ló dá, ó ti dáràn, ó ti dáràn. Wunmi, ó ti dáràn, ó ti ọ̀ràn gidi òun ló dá o. Èyí tó dá yìí, ọ̀ràn ni o. Gbàgbé wig tó, gbàgbé fìlà tó ń dé sórí o. Tá bá yọ wig orí ẹ, kò sí kankan mọ́ lára ẹ. Ṣó ti yẹ? Wig òun ló fi ń gbéra, Wùmí. Tán bá yọ wig orí ẹ, kò sí kankan mọ́, kò sí nǹkan kan mọ́ lára ẹ. Ó ti yẹ. Pẹ̀lú wig tó ń dé gan-an, ò jámọ́ kankan. You are nothing, torí pé o ti pààyàn. Ẹ̀jẹ̀ Mohbad wà lára ẹ̀, ẹ̀jẹ̀ Mohbad ó wà lórí ẹ̀. So you amount to nothing.
Ọ̀ràn òun ló dá Kútẹ́lú, ọ̀ràn ló dá Òkútẹ́lú, ọ̀ràn ló ti dáràn, ló ti dáràn sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wig and filter. Yọ wig kúrò lórí, yọ filter. Ọmọ tó ti gbó, ojú ẹ̀ ti gbó, ó ti gbó kọjá èjì ẹ̀. Ìrònú ti bá, ìrònú ti bá ẹ. Gbàgbé gbogbo àwọn tó sọ yẹn pé àìrá ni kò sí kankan. Wùmí is fine. Wùmí, ibo ni Wùmí ti ń fine? Olóṣì ọmọ ó fine sẹ́ni yẹ. Ìwà, ìwà òun ni ẹ̀ṣọ́ ènìyàn, ìwà lẹ̀ṣọ́ ènìyàn. Tóbìnrin bá ti níwà, tóbìnrin bá níwà tó dáa, kó wá ní stature tó dáa, ó ti tán, ó ti tán. Torí ìwà yẹn òun ni wàá fi keep ọkùnrin tó bá fẹ́. Ìwà yẹn wàá fi keep ọkùnrin tó bá fẹ́.
Ẹ ra mà.
Yes.
Kan blame ẹ ni, ta ló tọ́, ta ló train, ẹ̀kọ́ wo ló gbà? Ọmọ tó gbé sílẹ̀ tó lọ kẹ́kọ̀ọ́ ní orí street, báwo lẹ ṣe fẹ́ kó ṣe at her age? Báwo lẹ ṣe fẹ́ kí irú ọmọ bẹ́ẹ̀ ṣe? À ń képè là ń bẹ̀ lórí wọn kán wúlò, ká máa sọ̀rọ̀ ìtéèyàn fi sílẹ̀ tó wá rówó táwa bẹ́ẹ̀ mọ́ tá àtún guide ẹ̀ sọ́nà tó dáa. Bàbá ní kẹ́ ṣàbá wa bẹ̀ o, kọ́ ojú wọn sí gbogbo ẹ̀kọ́ jọ, torí ìlú yìí tó bá ń fún wọn láwọ́ọ̀dù manipulation, àwa ló yẹ ká gbà. Tó kó rí dúdú báyìí kan ní funfun, kó dẹ̀ máa bẹ́ẹ̀ sọ pé funfun ni, àwa ló yẹ ká gba àwọ́ọ̀dù yẹn. Ìwọ́n mọ̀ pé Ọlọ́run á jẹ́rìí rẹ̀ lónìí tí ọ̀tún ní gbé blood pressure báyọ̀ lẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ á ṣe láṣẹ pé o. Ọ̀rọ̀ á ṣe láṣẹ pé kí bàbá mọ advice táwọn fẹ́ gbọ́, kó ṣàánú wa, kó jọ ọ, torí ó ti sú wa láti ń lọ 3 years ní ó ti sú wa wà láì. Olúwa jẹ́rìí rẹ̀. Yóò ní tiwa o.
Àmín, ẹ ṣe, ojú òní tiwa, àmín o. So bó ṣe rí nìyẹn. Wùmí oní bàálù, bàálù ló kúkú máa ń mu bàálù, bàálù. Ó bá jẹun tó báyìí tí fa bàálù báyìí, kó oúnjẹ ò tí complete. Tó báyìí tí fa bàálù, oúnjẹ ò tí pé, òun ni òun ló fi ń ṣomi. So Wùmí, o ti gbádìyẹ òtòṣì o, o ti gbé ta láròyé o, ó ti yẹ, o ti gbé adìyẹ òtòṣì, o ti gbé ta láròyé. Àròyé náà máa fi pa ẹ́, ẹjọ́ wẹ́wẹ́ náà máa fi pa ẹ́. Ṣé o ti máa rò pé wèrè ó tẹ̀ ti lè rè pé bóyá ti kúrò ní justice? Á ní à wọ́n tẹ̀ kúkú ti lọ, á ní wọ́n tẹ̀ kúkú, á ní wọ́n ti lọ. Olórí burúkú, mò ń gbọ́ tó sọ pé àwọn tẹ́mì pé inú wọn ń dùn lọ́sàn-án yìí, wípé níṣe náà gba ijó, tó ń gba ìlù, tó ń bẹ̀rẹ̀ sí tínú wọn ń dùn, wípé àárín wọn ti dàrú. Orí yín ti burú, orí yín ó ti burú bí eégún tó ń léwèrè. Bóyá lo mọ̀ wípé a ṣì wà, a ṣì wà, a wà, a ṣì wà. We are going nowhere. Olórí burúkú ara yín. Thank you ma, ẹ ṣé ma, join my heart, ẹ ṣé ma. Olórí burúkú ara yín. Bóyá lo mọ̀ wípé a ṣì gallant.
Bóyá ló mọ̀ ẹ́ pé gbogbo àwọn tí wọ́n máa sọ pé, "À, ẹ owó yìí ẹ fi ṣe lé ẹgbàá, ẹ fẹ́ nǹkan tẹ́ fẹ́ ṣe." Let me tell you, tá a bá rí nǹkan tí tẹ́ pé à ń dúró dè, tẹ́ pé tó bá ṣe nǹkan tá à ń fẹ́, ṣòro pé tí 30 million wa tí ò bá ká nǹkan tá a fẹ́ ṣe, ṣòro pé àwọn èèyàn ò ní dáwó? Wèrè ni ẹ́. Àwọn tó ń sọ fún ẹ rí pé gbogbo àwọn tó ń dáwó ti lọ yẹn, wèrè ni wọ́n jọ, wèrè ní gbogbo yín papọ̀ lápapọ̀, wèrè òun lẹ́jọ́. Bá a ṣe wà ń bì báyìí, a dúró, a gallant. Bá a ṣe wà ń bì, ẹ má rè pé bóyá a ti lọ. A kàn ń wò wọ́n, a kàn ṣì ń wò lọ́ọ̀kan ni pé in case tó bá ti ní any update, à jáde, àwa sọ. Àìsí update, a ní jáde, a ní a máa kàn máa, a kàn máa ṣe àwọn tó bá ṣorí burúkú la kàn máa dá lóhùn, la kàn máa dá lóhùn, tá a máa fún wọn ní gbàgbós lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá dẹ̀ fẹ́ ni. Èyí tá a bá fẹ́, à á fi wọ́n lẹ̀, à jẹ́ kán máa palantia, à jẹ́ kán máa palantia.
Forward in the case. I wish Mommy Comfy is back.
I'm back, I'm back. Network yìí ló ń ṣòṣì. I'm back.
Hello, ma.
I'm back.
Okay, you are back, all right.
Ṣé kìí ṣe Sam Larry ló wá ló yọjú bíbá yìí sí? Mo máa rójú Sam Larry àbí? Ẹjọ́, kí ló mì tí Sam Larry bá yọjú sí live ènìyàn? Ẹjọ́, kí ló mì tí Sam Larry bá tá bá rójú Sam Larry ní live? Ẹjọ́, kí ló mì tá bá rójú Sam Larry níbi panelist?
Omi station settle.
Ah! Ah, Sam Larry kẹ̀. Ọkọ Wùmí. Sam Larry tó dó Wùmí nìyẹn. Olórí burúkú, olóko, olóko burúkú. Oko wèrè tó gbé sídìí. Ẹjọ́, kí ni Sam Larry, kí ló mì tí Sam Larry bá yọjú níbi seat àwọn panelist? Sam Larry, kò máa ní ta fún ẹ o, olórí burúkú. Wùmí òkùnkùn dárúkọ ẹ mọ́, olòṣì. Aláyé bàjẹ́. Pamilárì, kò ní yẹ, kò ní dáa fún olóko òṣì. Okó tó fi dówù mí yẹn kò ní yẹ okó yẹn. Olórí burúkú, aláyé bàjẹ́. Okó mélòó gan ló wà lábẹ́ wèrè? Ẹ gbà mí o.
Why you dey curse am now?
Sam Larry, ìwọ ló yọjú bí, kò ní dáa fún ẹ. Sam Larry, ikú ló máa pa ẹ́. Sam Larry, ikú ló máa pa ẹ́. Ikú lá pa Wùmí.
Ah, ah.
Olórí burúkú, olòṣì, aláyé bàjẹ́.
Why you dey curse Sam Larry?
Odó Wùmí tó tún wọ́n ló tún gbé fọ́ba, kò ní yẹ, kò ní yẹ okó abẹ́, kò ní dáa fún ẹ. Yarí sí ìyá ẹ, ó máa jọ kó máa jẹ kòló. Ohun tó ń jẹ ní àjùlé ọ̀run kò ní bá wọn jẹ, kò ní dáa fún ẹ. Wọ́n ní pé maybe he is looking for another person to pa ẹ̀. Olórí burúkú, kò ń ṣe bí o. Ó lọ sí máa lọ sọ́dọ̀ àwọn tẹ́mi. Pamílárì, kò ní yẹ. Máa lọ sọ́dọ̀ àwọn tẹ́mi, kò ní yẹ. Máa lọ sọ́dọ̀ Bingo, kò ní dáa fún olórí burúkú. Máa lọ sọ́dọ̀ Papa Bingo o. Lọ yọjú lójú, lọ yọjú ní panelist àwọn Papa Bingo o. Olórí burúkú, aláyé bàjẹ́, ọmọràn kíran máa ti rí sí, kò ní dáa fún ẹ, kò ní yẹ. Olórí burúkú, olòṣì, ó ṣe kù bí ó ṣe kù gbẹ̀ǹdù, kò ní dáa fún ẹ. Aláyé bàjẹ́. Sam Larry, kò ní dáa fún ẹ, kò ní yẹ. Gbogbo èpè tó ń ṣe fún ẹ nínú comment section ẹ, ó máa rí bẹ́ẹ̀ fún ẹ. Aláyé bàjẹ́, Pamilárì, olórí burúkú, olòṣì, ọmọràn kíran, olóṣì, ẹ̀gbọ́n ọba Elégùṣì. Ó lọ dówù mí kù, ó lọ gbé fọ́ba, ó lọ gbé fọ́ba, kò ní dáa fún ẹ. Ó ní ó láǹtí òun gan yarí sí àǹtí rí sí, ó láǹtí òun àǹtí rí sí, ó ló mọ̀ sí. Olórí burúkú, ẹ̀yin olòṣì, ẹ̀yin ìran òṣì, ẹ̀yin ìran kíran, kò ní dáa fún yín. Ẹ̀yin ìran aláyé bàjẹ́, ẹ̀yin Pamilárì family, ikú ló máa pa gbogbo yín, ẹ̀ ní jèrè. Ẹ ọ̀n ṣe fẹ́ sọ̀rọ̀.
Mo ní tí bàbá tó bá get tí Mohbad, tí DNA tó bá jẹ́ negative in favour of Mohbad, tí bàbá wà satisfied, tó dé wà certified moving forward in the case, even kí bàbá lòun ní 50 million, àwọn èèyàn máa dá láàrin ọ̀sẹ̀ kan. Wọ́n táwọn èèyàn mọ̀ nìyẹn. People.
Like frozen in the case when it comes to financial disbursement because the cost is not clear. But do you know how many multimillionaires and billionaires that are in justice for Mohbad that are not even showing faces, that are not talking? Tó bá dójú ẹ̀. Àwọn kan wà gan tó jẹ́ kí wọ́n ṣe millionaire gan tó jẹ́ kí last kọ́bọ̀ wọn gan, because of the love for Mohbad, they are ready to contribute. Tí result Mohbad bá jẹ́ negative, tí bàbá dẹ̀ ó stand there tó dẹ̀ wà certified and satisfied, the certified copies handed over to him by law that the result is negative.
That the welfare officer of the court
Within 7 days, tí bàbá bá lóun ní 50 million, àwọn èèyàn máa dá even more. Ìṣàlùbàdì. Náà nǹkan tó gbé mi padà wá gangan, mo lọ wo fídíò ọmọ ẹ̀. Ah, ẹ jọ̀ọ́ o, ọmọ ẹ̀, ah, ó ń ṣe bákan, kò jọ, kò dàbí ọmọ tó complete, àbí báwo náà ṣe máa ń sọ náà. Ẹ mummy Comfy, ẹ sí bẹ́ẹ̀. Ó dà kí èmi nìkan ni wọ́n wá ń bí o. Yeah. Sorry.
Máa sọ̀rọ̀ yẹn wà pẹ̀lú yín.
Oh, okay. Mo ní mo lọ wo fídíò ọmọ Liam yẹn. Ọmọ yẹn kò dàbọ̀ apart from ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ tó wọ́ yẹn. Physically, mummy Comfy, ọmọ yẹn ò dàbọ̀ ọmọ tó wà òkè o.
Ọmọ yẹn ṣèbí ó ní ṣèbí ẹ̀gbọ́n ìyá ẹ̀ sọ pé SS ni. Ẹ̀gbọ́n ìyá ẹ̀ ó ní SS ni. Ẹ rí pọ́mọ yẹn ò wá òkè. Ọmọ yẹn ò gbádùn.
Ọrùn yẹn spring.
Ọmọ yẹn gan ò
Ọrùn yẹn ń shake.
Ọmọ yẹn gan ò wá òkè. Kò wá òkè rárá.
Ah, ọmọ.
Ọmọ yẹn ò wá òkè. Ṣèbó rèé. Kò wá òkè náà. Wùmí ò tọ́jú ọmọ yẹn náà. Ẹ wo orí pọ̀ jùdí. Ẹ wo orí pọ̀ jùdí. Wọ́n wá mọ̀ọ́mọ̀ tú irun ẹ̀. Wọ́n rò pé bóyá ọmọ yẹn o, ó ṣe ó ní rough coils ni. Wọ́n rò pé bóyá rough coils ní, irọ́ ni o. Ó mọ̀ọ́mọ̀ tú irun ẹ̀, kò fẹ́ di irun ọmọ yẹn. Ó mọ̀ọ́mọ̀ má fẹ́ di irun ọmọ yẹn, ó tú irun ọmọ yẹn. Ṣé irú party ló yẹ kó tú irun ọmọ? Ṣé kò yẹ kó gẹrun ọmọ? Wùmí, lọ gẹrun ọmọ ẹ̀, jáwọ́ bójú ẹ̀ ṣe rí tààràtàrà. Gẹrun ọmọ ẹ̀ kó járe ojú ẹ̀. Ojú ọmọ yẹn ti yọ, ó ti ń dàbí àwọn ojú SS. Ṣé ẹ mọ àwọn SS yẹn? Àwọn ọmọ kéékèèké SS. Tíṣà lèmi, so èmi mọ àwọn ọmọ yẹn tó bá bọ́ aṣọ báyìí, tó bójú wọn ṣe máa ń rí nìyẹn. Tẹ bá bọ́ aṣọ ọmọ yìí.
No, Ẹ mọ̀ nǹkan tí mo observe, mi mọ̀ bóyá ojú mi ni mo fi ń wò. Ṣé rántí, ah, kí lorúkọ eré kan báyìí tí Lizzy Anjorin ṣe tó ṣe bí kọ́lù báyìí? Ọrùn tó ẹ mọ àwọn ọmọ tọ́rùn wọn máa ń yí báyìí yẹn.
Ah, mi ì mọ̀ o.
Inú fídíò tí mo wò, inú fídíò ọmọ yìí tí mo lọ wò ń sìn.
Ṣé ṣé ìbejì ọ̀rùn?
Ọrùn yẹn yí bákan.
Ìbejì ọ̀rùn.
Ọ̀dọ̀yọ̀ àwọn Ọ̀dọ̀yọ̀ dídìrín.
Ọ̀dọ̀yọ̀.
Àwọn ọmọ tí ìrìn wọn ò dúró, tẹ̀sẹ̀ wọn
Ọrùn ẹ̀ yí báyìí, ọrùn yẹn spring, ó shake.
Ah, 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 ah.
Wọ́n bí kẹ̀kẹ́ kí kẹ̀kẹ́ bí seat kẹ̀kẹ́ tí seat kẹ̀kẹ́ tó máa ń gbọ̀n lọ́rùn tó máa ń gbọ̀n yẹn.
On point.
Ẹ́.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ìyẹn tẹ̀ kọ́ ló gbé mi gòkè wọ̀ máa sọ pa. Ṣe rí ọmọ mi kan wà, daughter mi kan wà. A máa ń bú, a máa sọ pé aláwọ̀ òfin, aláwọ̀ òfin la máa ń wò. Ọjọ́ tó máa sọ̀rọ̀ nípa Liam. Mo ní tó bá rí i, wọn ní mú dọ́dọ̀ ẹ̀ kó tó sọ̀kò pa. Ó ní mummy, ó ní ọmọ wo náà ti ẹ̀ ń jà sí gan. Ó ní sọmọ nìyẹn, ó lọ́mọ tí ò normal, ó lọ́mọ yẹn ò máa pé. Ó ní sàmọ̀ pé dídìrín lọ́mọ yẹn ni. Ó lọ́mọ wo gan-an fà tó ọmọ wo ló fẹ́ gbé fún Mohbad tí ìyá Mohbad fẹ́ gbà.
Jésù.
Ó lọ́mọ tí ò gbádùn. Ó ní mummy ẹ̀ kí ń wò nǹkan dáadáa ni. Ó dẹ̀ gbé jáde nínú fóònù ẹ̀. Ó ní ẹ̀wò oníṣọ́mọ eléyìí wà òkè lójú yìí. Ó dà ó yà ṣé lè jọ nọ́ọ̀sì ní ṣebí ìyá gbẹ̀bí ní sọ́mọ eléyìí ṣé normal, ṣé lè normal? Ó yẹ sọ ṣé lè normal lọ́mọ. Ó ní kí ó ní ọmọ òṣìwò ni. Ó ní Wùmí, Wùmí ó ti lo oògùn láti ṣẹ́ oyún yẹn. Ó ti lo oògùn. Yàrá wọn tó bá ti lo oògùn, wọ́n fẹ́ ṣẹ́ oyún ọmọ, Yẹn ò ṣẹ́, àwọn ọmọ yẹn ló máa padà ní problem yẹn tó bá bí wọn tán. Àwọn ọmọ yẹn ló máa padà, because kíní yẹn ti lọ affect brain wọn, ó máa ti lọ affect brain wọn, so wọn ò ní normal, wọn ò ní grow bọ́mọ ṣe ń grow.
Ó pa ọmọ yẹn tì.
Normal bọ́mọ ṣe máa ń grow, wọn ò ní grow bẹ́ẹ̀.
Ọmọ yẹn kú tì.
Ẹ̀hẹ́n. So bó ṣe máa ń rí tiwọn nìyẹn. Orí Wùmí ò pé nǹkan tó tẹ̀ gbé mi gòkè tí mo tẹ̀ fẹ́ sọ, ọmọ mi kọ́ fẹ́ ẹ̀jẹ̀ má bínú, ẹ̀ka lẹ́ everybody sexy me. Ah, my good sister, mo kí yín o, mo kí everybody o, gbogbo ẹ̀yin tẹ́ wà ní comment section, all the gifter, all the panelists, mo kí everybody. Uncle Vengeance, I don't know why I love you. Ọmọ mi tí mo ló máa ń sọ̀rọ̀ yẹn náà ni a ní mọ́mí ẹ̀ wá wo ọkọ yín ti wà ní ó ti wà bí ó ń sọ̀rọ̀ tó bá ti rí Uncle Vengeance, wọ́n ní téèyàn bá jà kó rẹ̀. Ṣe rí àwọn ìjọba wa, ìjọba tá a ní lórílẹ̀‐èdè yìí, ó ti gbogbo wa gan ti ń yarí, àwa táwa wà Nàìjíríà, àwa ti ń yarí. Ó ti tó gé ọmọ léfì. Ìgbà gbogbo evidence tó jáde, gbogbo adúrú evidence tá a fà jáde, wọn ò rọ́rọ̀ kankan sọ sí i. Nǹkan tó wá jáde fún ni pé àwọn làwọn fẹ́ ṣe DNA.
Ìyẹn ń kọ́.
Ṣe rí i pé olè ni wọ́n? Ọ̀rọ̀ DNA náà wá jáde sí wọn rí nínú gbogbo adúrú gbogbo nǹkan tá à ń kà láti almost 3 years tá a ti ń sọ̀rọ̀, wọn ò rí kankan dìmú. DNA náà rí dìmú pé àwọn làwọn máa ṣe, àwọn ò dẹ̀ ní sanwó ẹ̀. Ṣe ti rí i pé nǹkan tí wọ́n á ń díẹ̀ ni pé Ọlọ́run máa ran bàbá Mohbad lọ́wọ́. Bá ṣe fàdúrà ràn lọ́wọ́ lọ́wọ́, Ọlọ́run á jẹ́ kádùrà yẹn kó kàn wọ́n lára lórúkọ Jésù. Ànígbàgbànú àdúrà kán ṣàì ojú wọn wẹ́wẹ́. Ṣe rí Wùmí bó ṣe wà yẹn? Bíbélì ti sọ, ó ti ní ènìyàn búburú kì yóò ní ìsinmi, kò lè ní ìsinmi. Ìsinmi ti ẹ gbàgbé nípa ìsinmi nínú ayé Wùmí because she is the one tó pa Mohbad. Even all the youth, nǹkan tá a dẹ̀ ń ṣe yìí kò ń ṣàwa nìkan là ń ṣe o. Mo gbọ́ tí ọ̀pọ̀ yìí sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àìmọye àwọn billionaires, trillionaires tó wà ní under kínní tí wọ́n dẹ̀ gbójú jáde. Mo like yín, bọ̀dá mi, on point ní lóòótọ́ ẹgẹ́ tẹ̀. Àwọn èèyàn wà ní abẹ́lẹ̀ tí wọ́n retí result kó jáde because they know pé ọmọ yìí is not belong to Mohbad. Wọ́n dẹ̀ mọ̀ pé ikú ọmọ yìí ò ní Mohbad kú. Wọ́n mọ̀ pé ikú Liam, ẹ ṣọ́, wọ́n mọ̀ pé ikú Liam òun ni Mohbad kú. Àwọn èèyàn dẹ̀ sọ pé ṣó wá tí ìletò yẹn, àìmọye ọmọ àlè nígboro, àìmọye ọmọ àlè. And then ṣe rí bó ṣe wà yẹn, àwọn orogún ẹ̀ ní inú ilé Elégùṣì, wọ́n reject ọmọ yẹn, wọ́n reject Wùmí. Kò síbi tó fẹ́ gbé ọmọ yẹn wọ̀. That's why tó ṣe fẹ́ kú sí ìgbà Mohbad. Ṣe bóbìnrin lèmi àti àwa la lè tí àwa la lọ́gbọ́n náà, àwa la ní ète, àwa la ní ọgbọ́n. Ó yẹ kí mummy conflict tó sọ̀rọ̀ ẹ̀ka máa kà sí gbogbo rẹ̀. So ṣe rí, ó ti mọ̀. Ṣe rí obìnrin a ní ètekéte. Tí obìnrin bá ti rí i pé òun ti lóyún fálè, ìgbà yẹn ló máa máa force ọkọ ẹ̀ kó wá súnmọ́ òun.
Mọ ẹjọ́ mà, ẹjọ́ mà, ẹ mummy Lovett Adex, ikú pa ẹ bó ṣe wọ bí bó ṣe ní stop your lies, kò ní dáa fún ẹ. Adex kò ní jẹ́, kò ní dáa fún ẹ. Ọmọ kọ́mọ náà máa gbé wá fún ẹ. Ọmọ tíyàwó ẹ máa bá máa bí lórúkọ Jésù, ọmọ wèrè náà máa ss náà máa bí fún ẹ. Kò ní dáa fún ẹ, kò ní yẹ olórí.
Get wetin I wan make una listen to.
That they should rather use an uncle, an auntie, or a grandparent.
Concerning the DNA, make una hear am.
Nigerians, una see this one now.
I too like this guy.
Omo, pay attention to what I'm about to say. Watch to the end. Grab a popcorn and listen attentively. Omo, they should not use Mohbad care. Una kuku know me. Me, I'm going to show you all the evidence. Watch. So first of all, for clarity's sake, firstly watch this. Me, I don talk say I go expose una. Watch this first.
Wunmi lawyer come dey tell the judge wey dey preside over the case say these people don bring different things to this court just to delay this DNA. And anything they bring, they've always been agreeing to anything wey Baba Mohbad and his lawyers, the previous lawyers, dem bring before this one. But that this one is impossible. They will not allow them to take the DNA to the court wey only Baba Mo, to the hospital wey only Baba Mohbad know about. Wey they come bring result wey they no understand, that it won't work. The lawyer come talk say that is actually true. That all, na all this while wey this case dey go here, go up, go down, na Baba Mohbad and him lawyer dey cause am. So the court now come talk say, whatever the case may be, that they, the court, will be the ones to preside over this case. They will be the one to carry this DNA go Any hospital of their choice.
So yes, you see, Mario, their mouthpiece, made that video on the 9th of December, December 9th, 2025, abi. Now, that welfare officer come message Barrister Ogungbe, Baba Mohbad's lawyer. See the message. "Good afternoon, I'm the social welfare officer assigned to Aloba case from the welfare department in the state. I was given your contact information by court Ikorodu. I have been able to secure a center for the test, and I have some information for you concerning your client that they have seen a lab that they go use conduct the DNA test in this Nigeria. Now, I would like us to fix a day to meet with other party at Court 1 Ikorodu." To this welfare officer come send the voice note. Now, this lab that they are talking about, say they wan go do the DNA. So after making inquiry, the welfare officer, they go, you know, say they say na the court go choose which lab they go use. Abi now, the welfare officer don go find the court come for Naija. Oya now, they come send the voice note wey the lab talk. Now, listen to the voice note. Na here I first talk. Like, ah, from the lab.
To your question, we do not take samples from dead parties that want to test for the DNA test.
Why his voice come be like this?
And we do not take samples from deceased parties, ma. In this case, what I would advise is to get a court order that says that we can test the deceased person's sibling, if the person has a sibling now. In this case, it's now be that we're doing an uncle test or an auntie test or even a grandparent test. Either one auntie and the child in question, or one uncle and the child in question, or one of the grandparents and the child in question. I also need to note that 1 in 4 chances you might get an inconclusive result when you're doing an avuncular test. So we always advise that you test a known parent.
Now hear am. They even say inside the hospital, the lab is even telling them say 1 in 4 chances you can get inconclusive, and you are telling them to test an uncle, an auntie, or a grandparent when you know that 1 in 4 chances the result will be inconclusive. I don tell una say you Nigerians, eh, the way una mumu, dem go use your head. Who is the manipulator? Like welfare officer and the lab. Mind you, we did not know the person that is talking in this voice. We did not know the hospital. They did not tell the Baba Mohbad lawyer the hospital. They don't know the hospital. So that the hospital is saying that they cannot use Mohbad. They should use an uncle, an auntie, and a grandparent. But 1 out of 4 chances, the result might come out inconclusive. So if they do am, it comes out inconclusive, they will still extend it again. There will be no result. Who is the manipulator? Is it the Wunmi or the Mama Mohbad? Shebi dem leave am for court. See the conclusion of the court. See, they still come talk say, at the end, they still come talk say, see o.
Outside of that, we cannot proceed with the test with the deceased parties.
Then they make una understand say, outside of that, we cannot test Mohbad. We cannot use Mohbad for the test. We cannot use someone that don kpai for the test. The hospital wey dem go find for Naija, they say they cannot use Mohbad, but they can use Mohbad uncle with Liam, Mohbad auntie with Liam, or Mohbad grandparents with Liam. But out of 1 out of 4 cases, it might come out inconclusive. So, what do you first one, guys, reason now. This is an analogy. So if the welfare officer, if dem Wunmi get access to the welfare officer, they still get access to the hospital wey wan conduct the test, and they say they don't want to use Mohbad, they want to use uncle, auntie. Do you think they can be compromised enough? Some people are saying Liam, say na another person Wunmi born Liam for. Do you think that person, they cannot swap the sample of the original papa? Since they don't want to use Mohbad, they will now do as if say na Mohbad uncle they use Adura now, because they will not want to use Baba Mohbad normal. So if they use any of the uncle, auntie, even they use, they can easily swap the sample with the original Baba. I'm not saying Liam is not Mohbad. I'm just like analogy. That's what people would naturally think. See, they cannot easily. Do you see the reason why they are dragging it, that they want to do it in Nigeria? Say make court even do stuff. Say make they don't know which hospital. Say they cannot use Mohbad. But guess what? The reason, see, barrister, the lawyer on this case, come and see his reply. Oh, see, eh, are you not seeing the manipulator? Baba Mohbad is this. Baba Mohbad, and they go, especially that Mario guy. Come on, Baba Mohbad, Baba Mohbad. Ah, ah.
Be like say dem don first see am.
Are you guys now seeing the truth? So who is the manipulator?
Bí mo ṣe analyse pé bó ṣe ń ṣẹ́yún nǹkan kan yẹn, ó ti dùn ẹ́. Ìgbà tó jẹ́ pé ṣẹ́ ẹ ni nǹkan tí wọn náà ń ṣe nìyẹn. Ẹni wọ́n ní group, iṣẹ́ tí wọn náà ṣe nìyẹn. Oyún ló ń ṣẹ́ kiri, ó dẹ̀ sì máa ṣẹ́ yìí tó máa pa ẹ́ dànù, ó sì máa ṣẹ́ yìí tó máa pa ẹ́. Olórí burúkú ni yín. Tẹ́ bá ti lóyún tán, ẹ máa wọ́kọ tẹ́ máa tì í mú. Mọ́ kò ní sọ fún ìyàwó ẹ̀ tó máa fi lọ ṣe DNA. Ó ń ṣe tán báyìí, ó lé ìyàwó ẹ̀ bọ́ta ni. Ẹ̀yin tẹ́ ń gbọ́ ọmọ ọba fọ́sùn, kẹ́ máa gbé ọmọ fẹ́ni tí ò yẹ kẹ́ gbọ́ ọmọ fún. Àwọn analyze kan pé irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn kan tó máa ń kọ́ ọ̀sẹ̀ kan, kí ló ta ẹ́ lára tí ìbá ṣe pé ó wà lára ẹ̀? Kí ló ta ẹ́ lára tí ìbá ṣe pé irú ẹ̀ wà lára ẹ̀? Tẹ́ bá ti gbóòótọ́ ọ̀rọ̀, ẹ ti sáré fò wá sókè, ẹ ti máa sọ̀rọ̀, ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ rárá. Irọ́ dẹ̀ lẹ pa. Èmi ti sọ fún yín, ẹ̀sìn tí gbogbo yín máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, òun lẹ ti náwó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èyí tẹ́ fẹ́ rù, òun lẹ dì sílẹ̀ yẹn, tẹ́ máa rù ní kọ́dún tó parí. Ọlọ́run dẹ̀ máa jẹ́ kẹ́ rù lárùwọ̀ lọ́rùn tó máa wọ̀ yín lọ́rùn, tó máa pa yín dànù. Ẹ̀yin olórí burúkú olòṣì ọmọ yìí, ẹ̀yin aláìníròrí ara Galatia yìí. Gbogbo yín pátápátá lọ́nà máa béèrè ẹ̀san lára yín, kò ní kẹ́ nìkan. Bó ṣe ń béèrè níran yín látún máa béèrè títí lẹ́ràn kẹrin yín. Ẹ̀ ní nísìnyí, ọkàn yín ò ní balẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa máa sá kiri, tẹ́ máa máa gòkè kiri náà nìyẹn, tẹ́ máa máa lójú ọ̀wèrè kiri. Ṣá ó dáa, kí lẹ wá wá bí nígbà tẹ́ mọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe dá ó dá yín lójú? Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ wá dé bíbá? Kí ló gbé yín débí? Ibo lẹ tó já sí? Ẹ̀yin olòṣì olórí burúkú yìí, ẹ wò ó, bó ṣe wà yẹn, bó ṣe wà yẹn, oríire tó ń pín lọ́dún yìí, wọ́n ti fi tiẹ̀ ṣàpínlẹ̀ lórúkọ Jésù. Tìrántìrán dẹni wọ́n ti fi tiẹ̀, wọ́n ti fi ṣàpínlẹ̀, kò lè rí mú mọ́, ó ti bọ́, ó ti sọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, àfi tí Kristo bá sí láyè mọ́ lókun. Olòṣì à ń sọ̀rọ̀ àwọn tó ń ṣẹ́yún, ó ti ká lára, ó ti dùn ún, ó ti ká lára, ó ti dùn, ó ti fò sókè, ó sì máa ṣẹ́yìn tó máa pa ẹ́. Aláyé bàjẹ́, olòṣì. Báyìí máa ń ṣe nìyẹn. Tó bá ti lògùn lògùn lògùn, tó ti bẹ̀rẹ̀ sí ní lògùn, bóyá orí ọmọ yẹn le, ọmọ yẹn ò fẹ́ ṣẹ́. Ẹ rí tọmọ yẹn bá ti dé báyìí, ọpọlọ gbogbo ògùn tó ń lò yẹn, bọ́mọ yẹn ṣe ń dàgbà, ṣe mọ̀ pé ẹ̀jẹ̀ ló máa kọ́kọ́ wà, ó máa kọ́kọ́ wà lómi for the start, tó bá yá wá di ẹ̀jẹ̀. So àti ògùn yẹn náà máa develop. Tó bá ti develop báyìí, ọpọlọ ọmọ yẹn ò ní pé mọ́. Àwọn náà máa di dìdì, náà máa di ọ̀dọ̀yọ̀. Ẹ wo àwọn ọmọ tó máa ń jọra wọn yẹn náà, àtọkùnrin àtobìnrin, wọn máa ń jọra wọn, wọn kì í develop dáadáa báyìí tó máa ń jọra wọn yẹn. Oògùn náà ni, oògùn náà máa ń lò, oògùn ìṣẹ́yún. Tó bá ti ń lògùn ìṣẹ́yún, tọmọ yìí ò ṣẹ́, òun ló máa ń rí bẹ́ẹ̀. Exactly bọ́mọ yẹn ṣe rí lélẹ̀, ọmọ tó ń wòkè bí atágbà yìí, bọ́mọ yẹn ṣe rí náà ni. Ẹ dákun, ẹjọ́, nítorí Ọlọ́run, ṣé Mohbad kéyín sẹ́nu, ṣé kéyín sẹ́nu bí ìtọ̀ gbà báyìí? Ṣé Mohbad kéyín sẹ́nu bí ìtọ̀ gbà báyìí? Àbá rí fọ́tò Mohbad, àbá rí ìgbà tó wà láyé, àtúnrí fídíò ẹ̀ ni. Ṣé Mohbad ó kéyín sẹ́nu bí ọ̀gá báyìí? Ẹnu ní bí ẹnu ọ̀gá yìí, ẹnu ní bí ẹnu ọ̀gá yìí. Ṣé Mohbad lórí bẹ́ẹ̀? Ṣé bórí ẹ̀ ṣe rí nìyẹn tó tóbi lára ẹ̀ lọ? Ọmọ tó ga, tó ṣìgbọnlẹ̀, tó fàìn, tó ṣe rí mọ́yàn. Àwọn olórí burúkú ìran Wùmí, kò ní dáa fún yín o. Tẹ bá kú bẹ́ẹ̀ yẹn, gbogbo yín pátápátá, ẹ máa ṣòfò dànù nínú ọdún yìí.
Put on the light.
Èmi ti sọ fún yín o, mò ń mọ̀ mọ̀ mò ń fi tí sínú àdúrà gbà ní. Anybody nínú yín tó bá dìde ogun sí ẹnikẹ́ni, ilé aláwo ni, ilé aláàfáà ni, wòlíì ìkà ni, babaláwo ìkà ni, tẹ́ ẹ mú orúkọ ẹni lẹ́nikẹ́ni kẹ́ni kẹ́ni lọ, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tó ń jà fún wọn, tẹ́ ẹ mú orúkọ ẹ lọ lórúkọ Jésù, àrígiṣẹ́gi bá ṣẹ́gi nígbó, orí ara ẹ̀ ló máa fi ń gbé. Ọwọ́ tó gẹ̀dẹ̀ bá nà, ó máa fi ń nara ẹ̀ ní. Àṣẹ Elédùmarè ní gbogbo ṣẹ́ ẹ máa forí yín gbé ní lórúkọ Jésù. Ẹ máa forí yín gbé iṣẹ́ bí yín ni. Ọlọ́run á máa káwa yọ, ẹ dẹ̀ máa forí yín gbé. Ibi á máa bá yín tọmọtọmọ, tilétilé, tẹbí tará yín. Ibi máa máa bá yín ni. Àdàbí títí ìbá ṣe pé wọ́n pa Mohbad ló kù, àdàbí tí ìbá ṣe pé wọ́n pa Mohbad ló kù, tó bá jẹ́ pé kú ọwọ́ Ọlọ́run ló pa ó ní, gbogbo ìpín yẹn ni òfin ní jẹ́ tiyín. Ire ò ní jáde nínú ilé yín. Àwọn ọmọ yín wọ́n dá lárìn kiri ni. Kí ló dé? Kí la gbé, kí la jù? A ní wọ́n ṣẹ́yún, wọn ló Problem ẹ, kí ló ṣe ẹ́?
Má bínú.
Ta ló bí ẹ? Ta ló rẹ̀? Níbo ló ti wá tó lókun lọ́rùn? Ìrìn ẹ máa ṣòfò nú ọdún yìí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ̀yin rẹ̀, ó máa ṣòfò nú ọdún yìí. Mo sọ gbogbo ẹnikẹ́ni tó bá gbógun tìyàn nínú justice for Mohbad kò ní nísinmi. Kòtò tó bá gbẹ́bẹ̀ fún rẹ̀ ló máa jìn sí. Kòtò ibi tó gbẹ̀yìn fún rẹ̀ ló máa jìn sí. Òkò tó fẹ́ sọ yẹn á padà sọ́dọ̀ tìrantìran ló máa bá wọn. Ẹni bá sọ̀kò òkúta sọ mọ́pẹ́ lọ́pẹ́ sọmọ́ ni. Ẹni bá sọ̀kò sọ̀pẹ́ kó tètè tí ò bá gbójú, òkò yẹn máa padà ló máa òkò tẹ́ bá sọ̀kò sí ló máa jẹ́.
Ẹ ní nísìnyí, kí ló dé? Ẹ̀yin kan náà lẹ́ ń ta fún, ẹ̀yin kan náà lẹ́ ń ṣe gbogbo olórí burúkú. Gbogbo owó tán fún yín náà, ògùn lẹ lọ fi ń ṣe, ẹ lè sinmi. Ẹ wo mami kan fi á dára fún wa. Lórí burúkú làwọn ọmọ eléyìí, àwọn ọmọ ṣòfò.
Sister mi, ẹ notice nǹkan kan. Mr. Lovett, ẹ notice nǹkan kan ní fídíò. Ẹ jọ̀ọ́, jẹ́ n tilẹ̀kùn àwọn ọmọ yìí. Bí ìbá fà bí ìpariwo. Ẹ̀hẹ́n. Ẹ notice kíní kan ní picture ọmọ yẹn. Ẹ Wùnmí, ẹ rí pé inú Wùnmí ò dùn sọmọ yẹn nínú fídíò yẹn. Sister Lovett.
Ọ̀rọ̀ yìí, àwọn ọmọ yín náà máa lọ ń wò nínú ṣe mọ̀ pé kinní ló wà.
Oh, okay, àmọ́ wish kẹ́ wo fídíò yẹn, mọ̀mí kan fi inú Wùnmí ò dùn sí ọmọ yẹn nínú fídíò yẹn. It's as if pé ó wò wípé irú ọmọ wo lélẹ̀ tó kọ́ ẹ.
Wọ́n dá sí ni. Ẹ mọ̀ pé Liam ti de gungun ẹja sí lọ́rùn.
Ah, Fóònù mi ti fẹ́ kú.
Yanjú ọmọ yẹn jọ kan. Torí mi rò kò nífẹ̀ẹ́ ọmọ yẹn.
Fóònù mi ti fẹ́ kú o.
Kò sífẹ̀ẹ́ ọmọ yẹn lójú ẹ̀.
Fóònù mi ti fẹ́ kú.
Ó dàbí mọ̀mí kan fi ti mute.
Yà, fóònù mi ti fẹ́ kú, fóònù mi ti fẹ́ kú sẹ̀.
Oh, okay.
Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ tó bá dọ̀la.
Táwọn yẹn fi ìjọba máa lọ.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé tó bá dọ̀la.
Okay, guys. Bye.
Tó bá dọ̀la. Ẹ ṣé gan ni tó bá ti dọ̀la, ṣẹ gbọ́. Thank you. 1%. Ah, olórí burúkú ni kínní. Good night, everybody.